Wà lápá rẹ̀, ó gbà wá lọ́wọ́ ayé. Ayé o, ẹ yọ̀ sí Jésù, Ọlọ́run mẹ́ta lọ́kan. Yìn Olúwa, yìn Olúwa, yìn Ọba àìnípẹ̀kun. Yìn Olúwa, yìn Olúwa, yìn Ọba àìnípẹ̀kun. Bí bàbá sá ló tọ́jú wa, ó ṣe wá bí ẹ̀yìn jú ẹ̀. Ayé o, ẹ yọ̀ sí Jésù, Ọlọ́run mẹ́ta lọ́kan. Èmi yóò kó kìkì rẹ, Olúwa, ìwọ ni ó dá mi nídè. Ẹni tí Ọlọ́run bá dá nídè yìí kò jẹ́ àjọ kọrin. Ìwọ ni kò jẹ́ kí ọ̀tá yọ̀ mí. Ògo, ògo ní forúkọ rẹ. Àyìnyín ọlá o, yìnyín ọlá, ìyìn àtọ́lá, ògo ní fún ọ. Ẹ̀mí inú mi gbé ọ̀gá, agbára àti ipá ńlá àti ìbàjẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún ahọ́n, ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́. Àwọn àjùbà. Bí ẹkún tilẹ̀ pẹ́ di alẹ́ kan, síbẹ̀ ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Tí Ọlọ́run bá dá májẹ̀mú, kò ní sáì múṣẹ. Aláàánú olójoojúmọ́, olórí ọ̀fẹ́ gbogbo wa. He who is to come, Ọlọ́run tó ti wà ká tó débí. Àánú tí ó lópin ìgbà, olórí ọ̀fẹ́ ńlá. Ó fẹ́ mi, ó fẹ́ mi yéye. Ó pẹ́ tí mo ti mọ̀, ó fẹ́ mi. Olórí ìjọ tọ̀run. Láyọ̀ làwọn lẹ́fún. Ó tó dé ìjọ tọ̀run yóò máa kọrin tó. Àgbẹ̀ àgbẹ̀ ọmọ sọ. Tó ní mú èmi kọrin, èmi kọrin. Ìyìn àtọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore. Ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run wa. Hòsánà yẹ ọ́, ẹ ṣé o bàbá. Ẹ jẹ́ a jọ sọ báyìí. Nígbà tí mo ro ibi tẹ́ mú mi dé. Abara mọ̀rẹ́ jẹ kò ní ṣe bí ẹni tó mọ̀rẹ́ láéláé. Tá a bá ṣọ̀kan tá a ṣe lé ọpẹ́ ọpẹ́ náà lóye olóore. Adájọ́ ọjọ́ pé ọjọ́ òní tún bá wà láyéláyé lálàáfíà ara. Nígbà tí mo rò ibi tẹ́ mú mi dé lónìí. Nígbà tí mo rò ibi tẹ́ mú mi lọ. Nígbà tí mo rò.
Àwọn ibi tẹ́ ẹ ti mú mi bọ̀ wá, ó lọ́pẹ́ láti gbà lọ́wọ́ mi. Ìwọ kọ́ lọ́pẹ́ láti gbà lọ́wọ́ mi. Ó lọ́pẹ́ láti gbà lọ́wọ́ mi. Nígbà tí mo lọ ibi olóore, nígbà tí mo lọ ibi tẹ́ mú mi lọ. Bàbá mi ó lọ́pẹ́ láti gbà lọ́wọ́ mi. Ọ̀tá lànà dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ sílẹ̀, bàbá ní òjẹ́ òjẹ́ o. Wọ́n fẹ́ kó ti jù fẹ́mi àtẹ̀yìn, Ọlọ́run ní òkà fún wọn. Tábà wo wá táwọn ẹ̀yìn táwọn tún tàtún ó sì dédé, àríkọ́ Ọlọ́run nìkan ló tóbi. Àwọn tí bá bàbá ò lè ká, tí màmá wa ò lè ṣe. Èdùmàrè ló ṣe nírọ̀rùn fún gbogbo wa. Láyọ̀ tèmi tara, àwa forí balẹ̀ fún níbú ọrẹ. Àmì nígbà tí mo rò wẹ́rí ìbẹ̀rẹ̀ ayé mi. Tá a bá tiẹ̀ wo bẹ̀rẹ̀ ọdún yìí. Nígbà tí mo rò ibi tẹ̀ mú mi dé. Nígbà tí mo rò ibi tẹ́ mú mi lọ. Ó lọ pẹ́ láti gbà lọ́wọ́ mi. Ìwọ̀n nǹkan ó lọ pẹ́ láti gbà lọ́wọ́ mi. Láti rákòrò ní láti gbà lọ́wọ́ mi. Ee, nígbà tí mo rò ìbẹ̀rẹ̀ ayé mi. Nígbà tí mo rò ibi tẹ́ mú mi dé. Ah, nígbà tí mo rò ibi tẹ́ mú mi lọ. Ó lọ pẹ́ láti gbà lọ́wọ́ mi. Ó yá àẹgbẹ́ mi, ẹ wá sí wa. Mo ti fẹ́ lẹ́lẹ́. Ògo Jésù fẹ́rẹ̀ dé lọ, afẹ́rẹ́ ṣẹ́gun. Lódìmọ́, lódìmọ́, èmi fẹ́ fẹ́ Jésù. Ẹ̀sà tí kò lẹ́yìn bàbá, rádà ó, padà sọ̀rọ̀ pé àwa. Ẹja fi lè parí, ó ti pé. Gbogbo ọkàn mi láyé ni wọ́n fi yìn bàbá o. Nígbà mo wà sí láyé, bẹ́ẹ̀ ni ṣáà gbéga. Gbogbo ọkàn mi láyé. Ẹ sọ̀rọ̀, ẹ ṣe.